إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا وشفيعنا محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. وبعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ó ṣe wá ní Muslim, tó fún wa láǹfààní láti ṣàṣeyọrí bá a ṣe lónìí. Ọba náà ládùúgbò fún ọlọ́mọṣẹ́ ìgbọ̀pẹ̀ wa. Àtọrọ àlékún kí àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì Muhammad, ẹni tí Ọlọ́run bá àlekè ọlá rán láti wá jẹ́ sábàbí ìmọ̀nà fún kálukú wa, tí kì bá ṣe ìgbìyànjú ànábì ni. Eléyìí tí à ń láǹfààní àti ṣe lónìí, a lè má mọ̀ bá a ṣe fẹ́ ṣe. Ìkẹ́ náà kó má máa lórí ti ẹnìkan, kó máa lọ bá àwọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mọ́mìnì mọ́mìnà láàrin nílànà ànábì títí di ọjọ́ ẹ̀san. Ẹ̀yàn ọmọ ìyá mi alápọ̀nlé, akúra wa ní kíkú tó dáa jùlọ. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó túbọ̀ àti ní òní pẹ́ nítorí ìfọ̀npẹ̀pẹ̀ tí ó pọ̀ ká má bàa nira wa lára. Ní ṣókí, nígbà tí wọ́n yan Abubakar Siddiq radiyallahu ta'ala anhu ní khalifa lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí ó ṣe rí lónìí náà lórí gbàgbà nàbì jáde láyé, bí ìbẹ̀rù bá a ṣe fẹ́ yan khalifa ó ṣe wà lára gbogbo àwọn mùsùlùmí ìgbà náà náà ló wà lára wa náà nígbìmọ̀ṣọ́ nígbà tí bàbá wa Ṣàfà Alámọ̀lẹ́kìn tí wọ́n jáde láyé. Ẹ̀rù ń ba gbogbo àwọn sàhábà pé bóyá la ṣe fẹ́ ṣe. Ìtàn kọ́ la wá sọ lónìí, ṣùgbọ́n àsìkò náà ní agbára kọ́lọ̀ tó yan Abubakar fún wọn. Nígbà tó lọ́wọ́ yan Abubakar fún wọn radiyallahu ta'ala anhu, tó wọn náà fẹ́ ṣe kútùbà alákọ̀ọ́kọ́ bí mo ṣe dúró níwájú gbogbo Ògbómọ̀ṣọ́ láti ṣe kútùbà alákọ̀ọ́kọ́ lónìí. Mo fẹ́ mú díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ. Gbogbo ọ̀rọ̀ tó sọ ìṣe mú tán torí pé àsìkò ní gbà wá. Àkọ́kọ́ ọ̀rọ̀, ó ní ayyuhan nas. Ó pe gbogbo àwọn tó wà wájú ẹ̀ lẹ́yìn ní annas. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé ó ń sọ wípé gbogbo wa tá a jókòó kalẹ̀ tẹ́ ìwé òní tó wà ní yìí níwájú Ọlọ́run èèyàn ni wá. Gbogbo ẹni tó bá sì ti mọ rẹ̀ ní èèyàn níwájú Ọlọ́run á ti mọ̀ wípé kullu Adam khatta'un wa khayrul khatta'ina at-tawwabun. Àkọ́kọ́ nìyẹn nínú tó ọba kò sọ. Nǹkan pè ní èèyàn òun ni wípé ó ṣàṣìṣe ló ń jẹ́ èèyàn. Ẹni tó ní tẹ́ńdẹ́nsì àti ṣàṣìṣe ló ń jẹ́ èèyàn. Ìtumọ̀.
Lónìí, ẹ má rí gbogbo ẹnìkan tó perfect. Èèyàn ní, èèyàn lèmi náà, èèyàn làwọn méjèèjì. Mo lè ṣàṣìṣe, ẹ̀yin náà lè ṣàṣìṣe. Wà á lè ọ̀pọ̀ yìí, ṣùgbọ́n ẹni tó dáa jù nínú ẹni tó ṣàṣìṣe, òun ni àtàwàbí, òun ẹni tó gbà pé tó ń ṣe kò ní ẹ̀ka àtọ̀ ó sì gbé bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, ẹ má rí mo ṣe gbé síwájú yín gẹ́gẹ́ bí ẹnìkan tó pé, èèyàn lèmi náà tí mo ní tẹ́ńdẹ́sì àti ṣe àṣìṣe. Nígbà tó bá wá ṣiṣẹ́ mi, kẹ́ ẹ mọ̀ wípé ìdí èèyàn tó wà lára mi lọ́rùn yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ní tẹ́ńdẹ́sì àti ṣàṣìṣe, tóbi náà bá ṣiṣẹ́ yín, àwọn àkójọ ìmọ̀ yín lójú. Àkọ́kọ́ ẹ̀kọ́ tó wà ní ọ̀pọ̀ àbákan báwọn sọ pé wà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ìní wòlíì tó àlékún. Alákòóso tó wà náà fún àwọn sọ̀rọ̀ pé ṣé ẹni mo ṣe gbé wájú yìí, bẹ́ẹ̀ni náà ṣe wà wájú gbogbo Ògbómọ̀ṣọ́ lónìí. Wọ́n yàn mí ní wà láì ní ìyára mi. Wọ́n yàn mí ní, èmi kọ́ ni mo sọ pé mo fẹ́. Kó ní ìmáàmá ìjà àlùkà bí wọn bá fi ẹ́ ṣe ìmáàmù ò gbọdọ̀ fagídí wa. Wọ́n kọ́ mọ́ àdínà wọ́n lè wọ́n mẹ́rin àwọn kà, ṣùgbọ́n bí wọn bá yàn ní apẹ̀rẹ̀ wọn rẹ̀ bẹ́ẹ̀ bá lè búra yín ẹ̀búra yín lórí ẹ̀ pé mo fẹ́ dàpọ̀. Ṣùgbọ́n ìjẹ́ ìmáàmù mi tí mo jẹ́ jẹ́ mo ṣe fún wa, wọ́n yàn mí ní ilé wáyé ayára ni wọ́n ti sọ pé èmi làwọn fẹ́. Wọ́n wá ń ṣe ìdíje fún wa, kì í ṣe báwọn tó kùtà jọ ṣèdíje nǹkan tó wà láyà sáà wọn. Kì í ṣe pé wọn àmọ̀wé Gẹ̀ẹ́sì dá lẹ́nu wọn. Kì í ṣe pé wọn àmọ́ lágbáwá, wọ́n ṣe ń fọ lágbáwá, ẹ rò pé lágbáwá àgbáyé àwọn sọ̀rọ̀ àgbà nígbà tó ń fọ lẹ́nu, ṣùgbọ́n tọ́lọ̀ ló ṣe náà lọ́wọ́ padà ṣe. Láti òbí kẹ́kẹ̀rẹ́ kan ní ìdájú àwọn ẹni yẹn lọ. Kódà mi ò dá tó ìwé inú wọn, ó wà ní ọmọ tí wọ́n da jù mí lọ. Ẹ wá wò ó, gbogbo wa àtẹ̀mí àtàwọn ọmọ onílé kan náà ni wá, ẹbí ni wá, àìsọ̀tà ara wa, ẹ má wàá tọ́ka sí wa láàárín. Wọ́n yàn mí ní mi ò yára mi, àkọ́kọ́ nìyẹn. Mi ì sì dá tó kankan náà wọn bí mi ò ṣe dá tó ẹ̀yin náà tẹ́lẹ̀ lóde ìdájọ́ tó kò tá ń gbọ́ ara rẹ̀. Ẹlẹ́kejì ẹ̀kọ́ tó wà ní ọ̀rọ̀ náà ni fa in ahsantu fa'inuni. Ṣáà bẹ́ẹ̀ bá ní pé mò ń ṣe tó dáa, ẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀, bẹ́ẹ̀ náà bá ní pé tó dáa ni. Ìtumọ̀ ẹni wípé gbogbo wa náà bá ṣe wà yìí, àtẹ̀mí àtẹ̀yìn, a gbọ́dọ̀ lọ kọ́ kí là ń pè ní tó dáa. Torí pẹ́ni tí ò bá mọ tó dáa ò ní dáadáa dáa mọ̀. Bẹ́ẹ̀ lómi bá ń ṣe tó dáa kò ní dáa lójú ẹni tó dá láì dáa. Bẹ́ẹ̀ bá sì ń ṣàìdá lójú ẹni tí kì í ṣe ẹni rere, á tún máa ràn yàn lọ́wọ́ lórí àìdá nítorí pé òun náà kò dáa tó dáa wọn. Torí bẹ́ẹ̀, ẹni tí ò ní já láì fi ara wa ni wípé kẹ́yìn lọ kẹ́kọ̀ọ́ tó dáa, kẹ́mi náà kẹ́kọ̀ọ́ tó dáa, ká má jọ mọ̀ pé kí ní ìgbà tá a bá ti wá nínú pé tí wọ́n ń ṣe yìí ó dáa, ó sì bá tọ́lọ̀ máa yọ látọ̀gbọ́n ẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀ kí ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀síwájú. Wọ́n ní asat èèyàn ní rìn orí má mì nígbà tẹ́ ẹ wá ní pé mò ń ṣe tó kù díẹ̀ káàtó bá ìmọ̀mọ́ ọ̀hún ẹ̀ máa ń kọ́ wa ní tó dáa, wọ́n ní lè dá, wọ́n ní lè yóò dá, ẹ wá bá ń tí ò dá pàdé lọ́dọ̀ ìmọ̀ ọmọ fáyẹ̀ yá tó lè àwọn ọmọ ìjẹ́ ìṣàìdá. Ẹ wá bá ń tí ò dá tó kù díẹ̀ káàtó fakọ ìwé mọ́ ni ẹ má wò ní ọ̀rọ̀ ẹ tún mi ṣe ní o. Ẹ yóò dá nìkan mọ̀ débi mi mélòó ni mí, èmi tí mo rí mọ́ṣẹ́ tó gbé ní àkàrà, èmi tí mi ò tó nǹkan kan tí mo dàbí ìgbà tí wọ́n fi ìdérí sórí ìgò. Ẹ̀yin tó ní di ìgò ìdílé kejì ẹ̀sìn ní bẹ́ẹ̀ ìgò tó nísàlẹ̀ ìdílé káàkiri, èmi orí ìgò rè ẹ̀yin lẹ́ mẹ́sàlẹ̀ bẹ́ẹ̀ bá wá tún mi ṣe níjọ́ tó ní ìbá ti dá fún gbogbo ara tó kúrò ní dá. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní kú ìmọ̀tò Ògbómọ̀ṣọ́ pé ọ̀dà gbogbo nínú àlẹ́ ọ̀dà mọ́. Torí pé representative ni wọ́n sọ pé kò dáa wọn. Yorùbá wá ní ilé màá tí kẹ́sọ̀ọ́ rẹ̀ dé. Bẹ́ẹ̀ bá rí pé mo ṣe tó kù díẹ̀ káàtó ọ̀rùn ìmọ̀ ni ẹ tún mi ṣe. Ẹ pè mí sákìyèsí, ẹ fún mi lámọ̀ràn, ọmọ kì í dàgbà títí ó gbọ́n ju àwọn tí wọ́n bí lọ, ẹ̀yin tẹ́ bí wa rè. Ẹ̀yin àgbàlagbà, ẹni bó ṣe lè wù kí ọmọdé tètè jí lórí ọ̀pá kùkùté lóko ni. Ọmọdé tí ń lo oko ni bàbá wa tẹ́ ń jẹ́ kùkùté àtẹ̀yà wa lẹ́ ń bẹ́lẹ̀. Bàbá wa wò ní ọjọ́ ẹ̀tún ṣe Ọlọ́run ló bàjẹ́. Wọ́n bá bàjẹ́ wọ́n bí wọ́n bí wọ́n tó máa ń sọ pé àgbà nílẹ̀ tó ní Ọlọ́run sì ní jẹ́ ká gbà ní wọ́n tó ní.
Bẹ́ẹ̀ mo ń sọ̀rọ̀ pé tó bá ti kú ọ̀dà, ṣùgbọ́n mo máa ń argue náà dáadáa, so you need to convince me very well kí èmi mọ̀ pé kò sọ̀dá. Kì í ṣe pé bí màmú bá sọ pé tá a bá fi mọ̀ ló ṣe bẹ́ẹ̀ kọ́ o. Mo máa ń ronú gan o, màá ronú dáadáa, màá gbé sí làákàyè, màá gbé lọ́rùn lórí, màá ṣe ìtìhárọ̀, màá ṣe ìtìṣàrọ̀ kí n tó mọ̀ pé nǹkan yẹn dàbí ọ̀gá. Torí bẹ́ẹ̀, ẹ jẹ́ àtúnṣe ṣe nígbà tẹ́ bá rí pé wọ́n ṣe tí ó dà. Ṣe rí Abubakar radiyallahu ta'ala anhu, ó ní as-sidqu amana wal-kadhibu khiyana. Ó gbé àwọn ọ̀rọ̀ méjì kan wá, as-sidqu wal-kadhib, wọ́n àwọn dàgbà kò sì fún méjèèjì. Al-amana wal-khiyana, wọ́n dàgbà kò sì fún méjèèjì. Méjèèjì ó takora wọn. As-sidqu, òdodo, al-kadhibu, irọ́. Al-amana, trustworthiness, káfíńnà ní nǹkan tó kó gbà á pamọ́ ká sì bá bẹ́ẹ̀. Wal khiyana, betrayal of trust, káfí nǹkan pamọ́ sí nǹkan ká má bàa kiri yẹn bẹ́ẹ̀. Ṣé ẹ ní gbogbo ń tá a wí, àwọn ẹwà mẹ́rẹ̀ẹ̀rin tá a wí ló wà lára gbogbo àwọn èèyàn? Ẹ wá wo nǹkan. Èmi á gbìyànjú gẹ́gẹ́ bí ìwọ́n mu ni gbogbo yẹn tó ti máa ń láǹfààní àti gbé síwájú yín ní èmi ẹ̀ parọ́ fún mi. Ṣẹlẹ̀ mi tí kì í bá ti wá parọ́, àwọn èèyàn kì í máa sábà nífẹ̀ẹ́. Gbogbo ẹni tí ó bá láǹfààní àti máa gbọ́ tí bàbá ṣe fẹ́ ṣe fẹ́ wọ àwọn ará alóògbà tí wọ́n máa ń bímọ bẹ́ẹ̀. Èmi kì í dórí nígbà yìí kí n sọ tó lọ́wọ́ òun, ṣùgbọ́n lè má tẹ̀lé lọ́rùn. Ẹ máa ń gbọ́ ẹni tọ́rọ̀ Ọlọ́run ò bá ti wá tẹ lọ́rùn, tí ò bá tẹ lọ́rùn, irú wọn ni ò fẹ́ gba òdodo, á máa wá lórí èmi gẹ́gẹ́ bí aláìdá, èmi sì ni ò fẹ́ parọ́ yìí. Bẹ́ẹ̀ bá ti wá fẹ́ kí n parọ́, tẹ́ ẹ fẹ́ kí n máa sòdodo, gbogbo ní pẹ́pẹ́ bá ti rí pé òdodo nílé, ẹ máa gbà bẹ́ẹ̀. Torí pé tí n bá ti sọ òdodo mọ́, trust bẹ́ẹ̀ fún mi lẹ́yìn yẹn mo kù tí ò ní, and I'm going to betray your trust. You have entrusted me with a lot of responsibility, and I'm ready to discharge those responsibilities accordingly. Torí bẹ́ẹ̀, èyí tí mo ń fẹ́ ni pé tí n bá ti ń sọ òdodo, ẹ máa gbà á lódodo, ká sì máa tẹ̀lé. Ọlọ́run ò ní ṣe mí lẹ́ni tí ó máa parọ́. Ṣẹ̀rí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, ó ní àpè ọ̀rọ̀ mi, ẹgbọ́ ẹ máa tẹ̀ láṣẹ mi, torí pé kò sí nígbà ń pè láṣáájú lọ́dà àti tẹ̀ láṣẹ mọ́. Àpè ọ̀rọ̀ mi, bí mo bá sọ ọ̀gbọ́n ẹ má wò pé tọ́lá àwọn ọmọ ọjọ́ mi má wò bẹ́ẹ̀ o, ìwọ kan mú responsibility kan fún mi àti àwùjọ náà bá mi kọ́ lágbé mi sí títí ògbéra mi síbẹ̀ fún mi tẹ̀lé. Torí pé ń jẹ́ yàrá sọ pé mo gbà fàṣáájú mọ́, ìwọ náà fẹ́ kọ́ ló ń gbà fún ọ. Ṣùgbọ́n ẹ bá wá fẹ́ tẹ̀lé tí mò ń sọ lónìí, wọn bàtẹ́mi náà máa ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ni o, ní kẹ́ ẹ tẹ̀lé mi o. Tẹ́ ẹ bá ti rí pé mi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ má tẹ̀lé o, torí pé látọ̀ àdáhùn máa ló kí fi máa sì yàtọ̀ ìhàlẹ̀. Ẹ má torí pé ẹ fẹ́ gbọ́mọ̀ sẹ́yìn kan lẹ́nu kẹ́ ẹ wá máa tẹ̀lé ẹni tó wù ní ìtẹ̀lé lọ. Torí bẹ́ẹ̀, ẹ máa tẹ̀lé mi as long as tèmi náà bá ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti rí pé mi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run àlejò ọlá mọ́, fàlà tó àtà nínú àlejò, ẹ má tẹ̀lé mi mọ́. Ṣùgbọ́n tí ó fi wá ṣẹlẹ̀ sí mi náà tí mi fi ní sọ àṣẹ Ọlọ́run àti tó bá sínú àtẹ́mi mọ́, Ọlọ́run tó wá ṣẹlẹ̀ sí mi náà tó fi bẹ́ẹ̀ ní àwọn àti ọ̀fẹ́ mọ́. Torí bẹ́ẹ̀, mo rọ̀ wá dáadáa. Èmi náà wá gbìyànjú mi ì ní pàṣẹ tó máa nira, ó lè rọ̀ lọ́wọ́ àti tẹ̀lé. Torí pé àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan sọ wípé man arada an yuta'a falya'mar bima istata'a. Gbogbo ẹni tó bá fẹ́ kí wọ́n máa tẹ̀lé àṣẹ òun, àṣẹ tó rọrùn ló fi máa pa. Níjọ́ tí ẹni tó wà nípò àṣẹ ò bá ti pàṣẹ tó rọrùn mọ́, àwọn èèyàn ní tẹ̀lé. Èmi náà wà ní pa àṣẹ tí ò rọrùn, àṣẹ tó rọrùn lèmi náà máa pa. Torí pé màá try àti jókòó, màá understand the strength and weaknesses ní kí n tó pàṣẹ. Torí bẹ́ẹ̀, àwọn nǹkan wọ̀nyí, àwọn ẹni tí ó pàtàkì tí mò ń jẹ́ ká mú dáadáa. Ṣẹ́ni kí nǹkan yìí kó lè wá rọrùn, mo bùkátà sí ìkúnlọ́wọ́ Ọlọ́run, mo bùkátà sí ìkúnlọ́wọ́ gbogbo ẹni tó ń jẹ́ mùsùlùmí nílẹ̀ Ògbómọ̀ṣọ́, láti orí bàbá wa sọ̀rọ̀ tó fi lọ́dọ̀ kálukú lápapọ̀. Torí pé tí ò bá Ẹ̀yin àgbàlagbà, ẹ̀mí àjèjì ọwọ́ kan kò gbẹ́rù lórí, àgbájọ ọwọ́ là á fi sọ̀yà. Bẹ́ẹ̀ni bá ti sọ pé náà ní ìṣó, èmi náà ní àyíkí ẹ̀ máa lọ ni. Ṣùgbọ́n tí n bá gbà ìdí mo fẹ́ padà wọn lè lọ lọ wọ́n sì lè máa lọ. Ṣùgbọ́n ọkàn mi balẹ̀ ẹ̀ ní padà. Torí pé mo wà nínú onílùú for 21 years. 21 years ni mo lò lábẹ́òkúta kí n tó máa kú pẹ̀lú. Mo sì jẹ́ ìmọ̀ọ́mù bẹ́ẹ̀ ní odidi ọdún 10 ní ìmọ̀ọ́mù àgbà, mo ti jẹ́ àwọn ìmọ̀ọ́mù mi náà tó kàn yín. Ṣẹ́ẹ́rì gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Ọlọ́run balẹ̀jọ lálára mi lábẹ́òkúta, wọ́n ti ń padà o. Bàbá ní ìmọ̀ọ́mù ẹni ìṣó tí ń bá wọ̀ ìmọ̀ bá wọn in multitude. Ìmọ̀ọ́mù ẹni ìṣó tí ń bá wọ̀ ìmọ̀ tó bá wọn in multitude. Wọ́n máa ń pọ̀ ní gbogbo ìgbà, ó lè ní àwọn wá mú. Ṣé pé gbogbo ọ̀nà bá wà ìgbogbo bá wọn kú sí wàá bẹ̀rẹ̀ máa ń balẹ̀. Bí n bá wà wà ní ìdúdá ìbàbá wa ti ní ẹ̀yin gbọ́dọ̀ sọ̀pọ̀tì mi lọ. Ṣùgbọ́n ẹni tó máa jẹ́ kó sọ̀pọ̀tì lọ́wọ́ lórí. Ọlọ́run bá nípa lọ́sọ̀ fún àwọn àgbà àgbọ̀lù àbáṣemọ̀ bihablillahi jami'an wala tafarraqu. Èyí tó lè fi jẹ́ kó wà wá àti lọ́rùn tẹ́ ẹ̀ fi máa sọ̀pọ̀tì mi dáadáa, tẹ́mi náà fi máa ẹ̀ tí máa fi enjoy cooperation dáadáa. Òun ni wípé nǹkan kan wà tó ṣe gbogbo ọkọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí. Ọlọ́run bá nípa láti fún ayé hábìlì wà nínú àgbọ̀dá. Yẹn tó ṣe gbogbo ọkọ̀ yẹn, al-ahdu bayna al-muslimin. Ẹni tó jẹ́ májẹ̀mú tó wà láàárín wa tó sọ gbogbo wa bí ẹyọ kan, òun náà ní hábìlì wà. Ẹni tá à ń pè ní hábìlì wà nínú àwọn tàfàṣírò tí wọ́n lálàáfíà tó wà lu àwọn tẹ̀sí ìpìlẹ̀. Ẹni tó jẹ́ bẹ́ẹ̀ bàbá wa kọ́ wa ní ẹgbẹ́, òun náà ní kitabullah. Ẹni tó wọn bá ní kí ọlá ó ṣàlàyé fún àwọn àgbọ̀lá. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní ahadith Rasul, gbogbo àwọn ọ̀rọ̀ táwọn ẹ̀rọ sọ fún wa tó lálàáfíà. Ẹni tó jẹ́ hábìlì wà ní èèyàn ló lálàáfíà jù nínú àwọn ọ̀túnmọ̀ tó wà fàáfù. Ṣé wá rí ẹni tó jẹ́ hábìlì láì òun ní tí kálukú wa máa lọ múdá ní dáadáa tá a fi máa gbọ́ra wáyé. Mo fẹ́ kọ́ ọ̀rọ̀ yìí wá dáadáa. Ó bá jíjọ́ bí àṣà analysis bẹ́ẹ̀ lọ. Ẹni tó máa jẹ́ ká gbọ́ra wáyé ni pé kẹ́yìn kọ́kọ́ gbà pé ní tó jẹ́ hábìlì láì náà ẹ̀yìn tó máa lò. Kẹ́yìn náà gbà pé òun fẹ́ máa lò àwọn àníṣe ara wọlé lẹ́yìn kan continue to the business together. Hábìlì ká gbà pé tọ́lọ̀ wà ní ìjọba nínú àdúrà lájọ fẹ́ lò. Ẹ̀ńtà tó ń sọ̀sọ̀ ń sọ fún wa lájọ fẹ́ máa tẹ̀lé. Ṣé ẹni tá a bá ti gbà bẹ́ẹ̀, al-i'tisam, al-ittihad, ìṣọ̀kan, àjọṣepọ̀, á rọrùn gan láàárín wa. Á rọrùn láàárín wa. Ọlọ́run lè ní rọrùn. Ọlọ́run lè rọrùn. Ṣé rí mo wá fẹ́ mú kí ní kan fún wa ní èmi tó jẹ́ ojúbà àkọ́kọ́ tí wọ́n fẹ́ tó ọ̀rọ̀ tó wà ní ìjọba sọ fún wa ní Al-Qur'an. Ọlọ́run ní wa anna hadha sirati mustaqima fattabi'uhu wa la tattabi'u subula fatafarraqa bikum an sabilihi dhalikum wasaqum bihi la'allakum tattaqun. Ṣé ẹni gbogbo ọjọ́ tí wọ́n ti ń borí nígbà yìí, mo fẹ́ fún yín ní ẹni tó fẹ́ jẹ́ bí general fi presentation mi ní gbogbo ìgbà. Tẹ́ bá ti kó kí ẹ̀yìn bẹ́ẹ̀ mọ́, ẹ ti mọ̀ pé bàbá ti ń ṣe ìmọ̀. Ẹgbọ́n tí mo fẹ́ wí dáadáa. Gbogbo tí bá ti ń borí nígbà yìí, èyí tí mo fẹ́ máa wá sọ ní mẹ́ta lẹ́yìn fún yìí o. Nígbà tí a bá ti wá ẹgbẹ́ ọ́, ìmọ̀mù ò ṣe kí ní ìmọ̀mù àpé ìmọ̀mù ní nǹkan tó ń ṣe nǹkan kan sì ní ṣe ní. Nǹkan kan sì ní ẹ bá kọ́ balẹ̀ òní ní kú o pẹ̀lú ìwọ rẹ̀. Nǹkan kan sì ní ṣe nítorí pé ẹ̀rọ ń ba kálukú wa gan-an. Ẹgbẹ́ wa bẹ̀rù, ẹgbẹ́ fọkànbalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, nǹkan kan ò ní ṣe ní pẹ̀lú agbára Ọlọ́run. Ẹ máa gbọ́, Ọlọ́run ní wa anna hadha sirati mustaqima eléyìí al-ishara. Ìjọba wọn bá yẹ tó náà sọ kalẹ̀ fún ànábì. Ànábì ń lọ wọ́n báyìí wípé eléyìí òun ní ọ̀nà ọlọ́kan tó dúró dédé. Fattabi'uhu, ọ̀nà ẹyọ kan tó dúró dédé yẹn òun ni kẹ́ ẹ máa tẹ̀lé. Wala tattabi'u as-subul, ẹ má tẹ̀lé àwọn ọ̀nà eléyìí, ọ̀nà eléyìí, ọ̀nà eléyìí, ọ̀nà eléyìí. Fatafarraqa an fatafarraqa bikum an sabilillah. Tẹ́ ẹ bá ti tẹ̀lé ọ̀nà eléyìí, ọ̀nà eléyìí, ọ̀nà eléyìí, ọ̀nà eléyìí, ẹ máa kú òun ọ̀nà lọ. Ẹ wá gbọ́ dáadáa. Ṣé ẹ nígbà táwọn sàṣàlá tó Àlejò ọlá sọ yìí. Ànábì wá mú ọwọ́ ẹ̀ báyìí, ó fi fa ìlà pákálẹ̀, ìlà gbọ́ọ́rọ́, ìlà yẹn straight. Ó ń sọ náà wọ́n sọ fún ọ wípé wà á nà hàdà sirati. Ṣé ẹ rí ọ̀nà eléyìí tó straight yìí, òun ní sirati lọ́ọ̀dí al-mustaqim. Òun nìkan lọ̀nà tó dúró dúró ṣé ẹni tó yẹ ọ̀nà tó tọ́ ni tó straight kò bend. Ó ní fàtàbí àwọn ọ̀nà ẹ̀yọ̀ kọ́kọ́ tó yẹn òun nìkan ní kẹ́ ẹ máa tẹ̀lé. Àná nípa ìlà sí wọn fi ń lọ straight yẹn, perfect straight line. Wọ́n ní wàhálà tàbí ọ̀sọ́bì. Ànábi wá ní ṣùgbọ́n ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé àwọn ọ̀nà kan o. Ànábi wá tún mú ọwọ́ ẹ̀ ó ń ya ìlà sí ara ọ̀nà tó tọ́ bọ̀ ọ̀rọ̀ yẹn, ó yà sí ọ̀rọ̀, ó yà sí ọ̀tún, ó yà sí òsì, ó yà wáyé. Wọ́n ní sẹ́yìn ní gbogbo àwọn ọ̀nà tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó yà yẹn, òun ní sùkù, òun làwọn ọ̀nà míì tó dọ́nà tí ó gbà fàlà tẹ̀tẹ̀ ní ẹ má tẹ̀lé. Ṣé ẹni tó bá ti wọ́n wá sí fún báyìí? Ṣé mo fẹ́ fún wọn pé ọ̀nà ẹyọ kan náà lọ́nà tó bá jùlọ náà láyé sí? Àbẹ̀rọ̀ ṣùgbọ́n àwọn ọ̀nà míì wà tí wọ́n máa pè é tó gbàbí gbàbí gbàsí gbàsọ̀. Tí n bá ti ń wájú, máa máa júwe ọ̀nà ẹyọ kan tó bá jùlọ náà fún wa. Tí n bá ti ń wájú, máa máa júwa níwèé àwọn ọ̀nà míì tí ò bá tọ́lọ́ ìgbà jùlọ lánàá. Torí tí wọn náà bá wá nífẹ̀ẹ́ sí láti wọ àlùjọ náà, wàá máa wá gbọ́ tí èmi bá sọ nítorí pé mi ò ní sọ̀rọ̀ fẹ́ lọ. Wàá máa wá jìnnà sí gbogbo àwọn ọ̀nà míì tó wà láyé tó máa máa ṣàlàyé. Kí ló fà á? Èyí tó fà á, òun ni wípé adáhùn gbogbo wa tó bá dàbí àmọ́ náà. Gbogbo ní ojú ẹ̀yin mùsùlùmí tẹ́ wà láyé lénìí tá a jẹ́ ọmọ àti olùgbé Ògbómọ̀ṣọ́ àti agbègbè ẹ̀ àti ìjọ̀daràn àtẹ̀mí àti ní ọ̀daràn níwájú Ọlọ́run Ọlọ́run jẹ́ àwòrán. Ṣé ní ojú ẹ̀yin tẹ́ wà láyé òní sí tá a jọ máa lò gbà tó pẹ́ bí bá ti lé tí àtẹ́lómi ìbọn jọ ṣàmì. Ẹ máa wọ nǹkan. Ṣé rí gbogbo wa yìí tó bá dàbí kí á mọ̀ náà, èmi náà ni máa dúró lẹ́yìn àtúnṣe ìgbà fún àwọn ìjọ náà. Nígbà tó náà bá ní láti kò ní pẹ̀lú ìmọ̀ ọmọ tiẹ̀. Ọlọ́run jẹ́ kí n lò wà ìjọ náà jọ náà. Ọlọ́run jẹ́ kí n náà lè tò sẹ́yìn mi. Ẹ máa wọ nǹkan tí kò sẹ́yìn mi, responsibility ńlá ni fún èmi àtẹ̀wò. Ọlọ́run ní wọ́n yẹ mọ̀sálàmà. ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين. Lèmi òfin ní gbàgbàkúgbà torí pé tí wọ́n bá bí èmi ẹ̀yìn ọ̀fẹ́ dáhùn. ولنسألن الذين أرسل إليهم. Ọlọ́run náà máa bi ẹ̀yin tá a ránṣẹ́ sí. Ọlọ́run máa bí tó bá dàbí àmọ́ Ọlọ́run. Àbá bọ́bí, olóyè bọ́bí, jàmọ́ bọ́bí níkọ̀ọ̀kan. Wọ́n máa bí lẹ́nu pé ṣé wọ́n jíṣẹ́ fún un. Tó bá dàbí àmọ́ Ọlọ́run tí ń bá parọ́ fún yẹn sọ sẹ́yìn ẹ̀ fún ìmọ̀ ìbàbà àmọ́ tó bá dàbí àmọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá mi ẹ̀gbá mi á ti ṣáyé kó tó bọ́ nígbà bó ṣe ń de ìfúnpá ló ń do ń dè bó ṣe máa ń fi bó ṣe ń gbẹ pẹ́pẹ́ ọmọ adé ló ń di aṣọwọ́ ẹ tún mi láti tó bá dàbí àmọ́ Ọlọ́run tó ní bá bàbá bẹ́ẹ̀ náà ẹ mọ̀ wọ́n ẹ sì tún wọn láṣẹ. Ẹ tẹ́mi náà láti tó bá dàbí àmọ́ Ọlọ́run. Wàlànà sàlámù mọ̀sẹ̀lẹ̀ kẹ́yìn wá tó tú èmi láti tó bá dàbí àmọ́ Ọlọ́run tó ní wá parọ́ fún ilé nígbà yìí. Èmi náà ló ṣe bẹ́ẹ̀ tó kí wọ́n máa gbèmí náà lẹ́nu. Ṣé ẹni tó máa bí èmi léèrè láti àwọn èmi ò fẹ́ fẹ́ẹ̀lì. Nítorí pé mi ò fẹ́ fẹ́ẹ̀lì lọ́dọ̀ Ọlọ́run láti àwọn yẹn lèmi ò fẹ́ sọ náà láti Ọlọ́run fún mi. Torí bẹ́ẹ̀ ẹ̀mí àpẹẹrẹ ọ̀rọ̀ akọ́kọ́ sàfẹ́lá ìlú rẹ̀.